Hey.
Àdìsá.
Àdìsá oníta ìsí o.
Àdìsá.
Àdìsá oníta ìsí Ẹ̀gbá.
Àdìsá.
Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ okò ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan.
Mọ́tò lẹ wà lójú ara yín yẹn o, ẹ ti wa mọ́tò lójú ara yín nìyẹn o. Ọ̀nà tẹ fẹ́ gbà ṣó gbà yín, ẹ lé ní sùúrù, sùúrù ìṣẹ́jú 2, sùúrù ìṣẹ́jú 2, kéèyàn má lé ní, kéèyàn má lé ní. Ẹ wàá gòrí rẹ̀ lígbà yẹn. Wàá gòrí rẹ̀ lígbà yẹn, wàá gòrí rẹ̀. N kò mọ wọn ń wà káàkiri. Wàá gòrí rẹ̀, à ń ṣe kó wàá gòrí rẹ̀. N kò mọ wọn wà, wàá gòrí rẹ̀. Ló ń bá wí, ló ń bá wí. Ṣé máa lẹ́ẹ̀mọ́ ẹ mọ bọ́dọ̀ ṣe rí? Téèyàn ò bá mọ́kọ̀ wà, ó máa ń là kọ́ ni. Téèyàn bá ti lọ ra mọ́tò, kó kọ́ bọ́ ṣe ń wa mọ́tò mọ́. Ó yá, ohun tẹ́ ẹ wà nísìn ní ohun tẹ́ ẹ wà yìí, ṣé ẹ lè kọjá? Ṣé bí ìgbà yìí àbẹ̀wò ní dédé yẹn? Ẹ dẹ̀ yà bí dédé ẹ sọ̀rọ̀. Kíni kíni kí lẹ̀ ń wà? Kí lẹ̀ ń wà? Kí ni ohun tẹ́ ẹ wà gan? Ohun tẹ́ ẹ wà lójú ara yìí, ṣé mọ́tò ni? Ẹ ṣe bẹ̀rẹ̀ sí wa mọ́tò ni àbí? Ẹ mọ̀ pé bí mo ṣe ń bọ̀ yẹn, ẹ máa ní sùúrù kí n jáde.
Ṣé wọ́n ní driving license?
N kò ní. Lára àwọn tó mú driver license wà bá ń lélẹ̀ jẹ́.
Tí wọ́n ṣépè fún ọ ni.
Èmi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣèpè fún ọ náà.
Yẹ ọ́ ta.
Èmi ló bá wí bá.
Ó ṣòfò dànù.
Kó o pa máa ṣe, èsì wo máa ṣe.
Lẹ́mi.
Èsì wo máa ṣe.
Ìwọ.
Ó jẹ́ sọ́ra rẹ.
Ó fẹ́ rí ikú òjijì.
Ojú kékeré ló fi ń wò mí. Ojú kékeré ló fi ń wò mí.
Mo mọ̀ dáràn lójú títí ìjọba. Ìwọ, èmi ni wọ́n bá tiẹ̀ jẹ́.
Kínú bá bí mi tán, kínú bá bí mi tán, máa jẹ́ kó gbà. Èmi Àdìsá, àpátápàrà, ọkùnrin ogun, àdé, ẹ ó gbà bẹ́ẹ̀, olúmọ ikọ̀ ṣe forí sọ.
Èmi ó ṣòfò dànù.
Lẹ́yìn bá darí sàpàtà, ẹ̀yin máa tú kayanga ni. Mọ́tò yìí ó ń fojú di, ó ti pawó ìra mẹ́ta rú wọn gùn yìí.
N ó fira mi hàn ọ́.
Má tẹ̀dẹ̀ wá jẹ́ kó mọ̀. Onítà ẹ̀sìn kì í jọ yín lójú.
Má gbá ẹ̀ dànù.
Wàá gbá ta ni, wàá gbá ta ni. Ó yẹ kí n kọ́ ẹlẹ́kọ̀ọ́ ni. Ó yẹ kí n kọ́ ẹlẹ́kọ̀ọ́ ni. Obìnrin á tọ̀ sí ẹ lẹ́rù.
Mo wá fẹ́ káláboyún ó tọ̀ sí lẹ́nu.
Mò ń bọ̀. Níjọ́mù rẹ̀ ó ní ṣe bá. Kẹ́ bá ti ń wakọ̀, ọpọlọ yín á máa pé.
May God not allow them make them kill you.
Àwọn bá gba yahoo wa, máa kọ́ ẹlẹ́kọ̀ọ́.
May God not allow them make them kill you.
Olúbíkìn tó kọ́ jáwé ọ̀sán ibìkìn tó kọ́kọ́ wá gbò, olúbíkìn tó kọ́kọ́ jáwé, jẹ́ kó ṣiṣẹ́, má dojú tì mí o. Kálábòyún tọ̀ sí lẹ́nu ṣìrìṣìrì, jẹ́ kó ṣiṣẹ́ o, jẹ́ kó ṣiṣẹ́ ẹ̀ kóun náà mọ̀ kí n jẹ́ kó mọ̀ sára.
Ọkùnrin fẹ́ ta lọ́sàn-án, ó fẹ́ ṣàgbákò, ó ṣòfò dànù. Èmi ló ń bá dún. Máa wò ó ń táwọn ọ̀ràn baba ńlá rẹ̀ wò tójú wọn fi fọ́. Wá wò ó.
Bàbá, ẹ má bínú bàbá. Àrẹ sọ̀rọ̀ tèmi lẹ́ka kúnlẹ̀ láì torí ẹ̀ka gbàdí sókè.
Wá gbá mi lóòka.
Ẹ ṣe torí tèmi lẹ ṣe la lẹ ṣe sọgbàdì tó tó yìí. Ẹ mèrè rárá, ẹ mèrè o. Àrẹ ọ̀rọ̀ tèmi ò lè tó yẹmí ni. Àrẹ ogun kẹ ẹ rí pé òrùka àgbéyàwó ni. Òrùka àgbéyàwó ẹnìkan mà ní ẹ̀rí pé ń dàn, ẹnìkan ló jábọ́ lọ́wọ́ ẹ̀sìn inú mọ́tò. Àrẹ bàbá, àrẹ ọ̀rọ̀ olítà iṣẹ́ òtò kakùn tó yẹn.
Wá náà lóòka o.
Àrẹ mo kàn ń dán ni bàbá o.
Eré irú èwo nu?
Ẹ̀yin lẹ́nànà, ẹ̀yin lẹ́nànà, àró bàbá.
Àrókọ́ jagun ni.
Àró.
Ọlọ́run yọ èmi ló bá ṣòfò dànù ní tiẹ̀ ọba ta. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ, n bá bá tiẹ̀ jẹ́ yányán. Kí a ní sí ọ́rí tá ń kọ́ ọ tí wọn ò tún ẹnu rẹ ṣe fún ọ. Ẹnu ló fẹ́ ba tiẹ̀ jẹ́ o. Yá lọ tẹnu rẹ ṣe ọgbọ́n báwọn.
Kábíyèsí bàbá, kábíyèsí bàbá, ẹ máa bọ́ ire nànà, ẹ̀yin rè nànà, ẹ̀yin rè nànà. Ẹ̀rù mi kọ́ ni ó pa mí o, kọ̀mándà. Ẹ̀rù mi kọ́ ni ó pa mí. Gbígbó ajá kì í pàjá. Bàbá, ẹ máa bọ̀. Ẹ jẹ́ kí n gbé, ẹ jẹ́ kí n gbé.
Jẹ́ kí n kúrò. Ẹ̀rọ ọlọ́run ìyẹn gbogbo olúwa. Kò mọ bẹ́ẹ̀ náà ti rólù ká burú. Ẹ̀rọ ti kúrò.
Àdìsá oní taxi Ẹ̀gbá.
The greatest of the greatest and the greatest of comedy shows in the Rock City. Say Gbogbo. Gbogbo. Come break the shackles of boredom and lighten up your life as Comedy Trip with Adisa Onitaxi hits the Rock City of Abeokuta. Live on stage, Gbenga Adeyinka the First, Dr. Smile, Remote, Babalariya, Yemi Elesho, Kofo Ibadan, Koye Comedian, Apa, and many more. Nice will play music alongside Alayo Melody Singer and Sule Alao Malaika. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àdìsá Onitaxi, ẹ wá rẹ́rìn àrín dòdò òkun pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú ta kàálẹ̀ yé àtàwọn míì. Ẹ wo orí sítéèjì rẹ̀ Àdìsá àti Mama wa àtàyèsí rẹ̀ ẹ máa bọ̀ kẹ́ wá wàrà. Special appearance Shina Akànnì and Shefiu Alao. Date May 3rd, 2024. Venue The Marquee OOPL Abeokuta. Red carpet 5 p.m. Kick off time 6 p.m. Tickets: platinum for 10 1M, gold for 8 500K, silver for 8 250K, VIP 25K and regular 5K. I can bet my one week dinner with this. It's gonna be louder than ever. Comedy Trip with Adisa Onitaxi, supported by Adrian Holmes, Old English Supermarket, Oni Electronics, backing by Radson and Oluwalogbon Electronics. Comedy Trip with Adisa Onitaxi.
Economy no go give me a attack o.
Nísìnyí, a wà ní nursery side. Kí là ń ṣe nursery side? N tá à ń ṣe nursery side ni pé a máa prepare àwọn pot wa yìí ta fẹ́ gbin àwọn seed wa sí, ta fẹ́ kó lọ sí orí ilẹ̀ wa ta fẹ́ gbìn. Àwọn pot wa tá à ń sọ yìí, à ń gbin gmelina àti igi tá à ń pè ní teak, èyí tí à ń pè ní igi gẹdú, òun là ń gbìn sí inú àwọn pot yìí. Àwọn èyí tá a ti gbìn láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, òun làwọn tí ẹ̀ ń wò yìí tó ti wù yìí, àwọn yẹn la ti gbìn. Tó bá máa tó bí oṣù kan sìn, gbogbo àwọn eléyìí a gbọ́dọ̀ ti kó wọn láti bí yìí lọ sí orí oko wa tí à ń pè ní permanent site wa tí a fi gbin àwọn igi yẹn sí gangan. Nísìnyí, ìgbésẹ̀ àkọ́kọ́ táwọn olóyìnbó ń pè ní broadcasting bed, ebè tá rọra kọ́kọ́ kọ, tá a gbé àwọn gmelina wa àti àwọn teak wa tá a gbìn sórí bẹ́ẹ̀dì bọ́. Àwọn èso yìí, wọ́n ti wá dàgbà dé ìpele tá a gbọ́dọ̀ máa mú padà sí orí àwọn pot. Kí là ń pè ní pot? Àwọn nylon tá a ti tò, àwọn yẹn ni à ń pè ní pot. Láti orí broadcasting bed yìí la máa wá tu àwọn eléyìí orí àwọn pot wa tá a fẹ́ gbé lọ sínú oko láti lọ gbìn. Bí ó ṣe máa ń ga leléyìí ká tó gbé lọ sí orí ilẹ̀ wa èyí tí a ti pèsè sílẹ̀ láti lọ gbìn sí. Eléyìí ni teak tá à ń pè ní Teutonia grandis. Eléyìí ni à ń pè ní Gmelina, G gmelina. Bí igi ṣe máa rí rèé ní tí mo ti ṣàlàyé fún yín ní nursery stage lẹ́ẹ̀kan, bí a ṣe máa gbìn rèé tó máa wá padà di àwọn igi ńlá borí tí à ń wò yìí. Bá a ṣe sọ nípa àwọn igi, bá a bá ti gbìn lẹ́ẹ̀kan sìn, bá a ṣe máa gé wọn, bá a ṣe tún ń gé la máa rí pé àwọn igi náà ti ń fù padà, mọ́ ṣe máa fù padà. Lẹ́ẹ̀ bá ti gbìn lẹ́ẹ̀kan, a ò tún nílò láti gbin igi kankan síbẹ̀ mọ́, a máa gé ni. Bó ṣe rí nìyẹn.
Àtijọ́ táláyé ti dáyé ní igi gẹdú ti jẹ́ orírun fún gbogbo ohun tá à ń fi pákó ṣe nílẹ̀ yìí tó fi dókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé okòòwò igi gẹdú yára sọnidọlọ́rọ̀ láì ṣe wàhálà rárá. Ẹni tó bá dé orí ilẹ̀ Sọgidọ̀rọ̀ Farmland ló lè ròyìn. Sọgidọ̀rọ̀ Farmland lẹ ti máa ra lẹ̀ tí wọ́n ti gbin igi gẹdú sórí ẹ̀. Ṣé plot lẹ fẹ́ ni tàbí éka? Ní Sọgidọ̀rọ̀ Farmland, ẹ̀yin lẹ nílẹ̀ yín tẹ́ ra. Lẹ́yìn tẹ́ bá gé igi gẹdú orí ilẹ̀ yín tà tán, Sọgidọ̀rọ̀ Farmland tún lè bá yín ṣètò bẹ́ẹ̀ ò ṣe rí igi gẹdú yín tà lówó gọbọi. Fẹ́yìn tòkè òkun, wọn á bá yín mójútó oko gẹdú yín tá fi tó gé tà. Ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ àtàpákó, oore dúkìá ọdún tuntun 2024 rèé ní Sọgidọ̀rọ̀ Farmland. Gbogbo ìwé ilẹ̀ pátá pé ẹ̀yin lẹ nílẹ̀ oko igi gẹdú yìí títí láéláé lẹ̀ ó gbà. ₦600,000 péré ní éka kan pẹ̀lú igi gẹdú orí ẹ̀. Tí plọ̀tì kan jẹ́ ₦120,000 péré. Ààyè san díẹ̀díẹ̀ tún wà. Àárín ìlú ní Alábàtà lọ́nà ilé ìwé FUNAB Abẹ́òkúta ní Sọgidọ̀rọ̀ Farmland wà. Ẹ láǹfààní àti ṣe corner piece tàbí fẹ́ǹsì yí ilẹ̀ yín ká. Ìdókòòwò èrè jaburata ìbẹ̀rẹ̀ ọdún ni o. Sọgidọ̀rọ̀ Farmland.
Ọgbọ́n Inú Enterprises, ẹ̀ka iléeṣẹ́ Bẹ̀bẹ̀ Musili Productions ní kẹ́ẹ̀kan sí ní nọ́mbà 14B, Show Complex, Abiola Way, Abẹ́òkúta, nítòsí Crown Royal Hotel. 08100091833 tàbí 09028026160. Sọgidọ̀rọ̀ Farmland, ẹ má rọsẹ̀, ẹ tètè ra tiyín kó tó tán.
Oníta ìsí Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o.